Mo kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti mú ròyìn wá lájà balẹ̀ pẹ̀lú bí nǹkan bá ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun káàkiri orílẹ̀‐èdè àgbáláyé. Ìròyìn tó bá ní ṣe pẹ̀lú àwọn ajìjàǹgbara tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation àti ti Biafra Nation ní àpapọ̀, orí ìkànnì yìí òun náà lẹ́ẹ̀tì máa bá wa pàdé, lẹ́ẹ̀tì máa ráwọn ìjà àbálẹ̀ ìròyìn. Ìròyìn tàsìkò yìí la ṣe ní oníbelenja ní fẹ̀rẹ̀ jogi lánìkàmú wá sójú mọ́ màwòrán yín pẹ̀lú bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ikọ̀ Biafra, èyí tí wọ́n ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, bí wọ́n ti ṣe ṣe ìkọlù sí ara wọn ní èní ní ìpínlẹ̀ Abia, nínú ètò ìṣẹ̀lẹ̀ lẹ́ni ní òpópónà Onú Ìmọ̀ ní olúùlú ìpínlẹ̀ Abia tí ń ṣe Umuahia. Gẹ́gẹ́ bí fọ́nrán náà bí ó ṣe ń fi jáde láti orí ayélujára alátagbà X ti Simon Ekpa, lẹ́yìn tó ń pera rẹ̀ ní Prime Minister ilẹ̀ Biafra, tó fi léde síta nínú ètí tí ń ṣe àfihàn bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ Biafra, IPOB, bí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná, tí wọ́n sì fi ẹ̀mí ọmọ ogun ilẹ̀ yìí méjì tí wọ́n fi ṣòfò nínú ìkọlù ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé èyí tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà, gẹ́gẹ́ bí àlàyé èyí tí àwọn ọmọ ikọ̀ IPOB tó ń pè fún ìdásílẹ̀ Biafra tí wọ́n ń ṣe nínú fọ́nrán ọ̀hún, ó ní wípé àwọn kò fẹ́ rí ihun tí ń jẹ́ ọmọ ogun kankan ní ilẹ̀ àwọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì bà gbogbo checking point wọn èyí tó wà ní òpópónà náà tí wọ́n bàjẹ́, tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tí wọ́n júbà ehoro. Ìròyìn ò táfojúbà, a ní ẹ̀kúnrẹ́rẹ́ àwọn fídíò náà ní àyín nínú ètò àfihàn yìí, àmọ́ ṣá ẹ kò ní láǹfààní láti gbọ́ ohun tí ń lọ ní abẹ́ rẹ̀ nítorí pé ìró ìbọn ló ń dún lákọlákọ nínú ètò, sì já sí wípé ìkànnì tá a wà yìí kò fààyè rẹ̀ sílẹ̀ fún wa léyìí tí a fi tẹ̀lé òfin àti ìlànà náà. Ṣùgbọ́n fídíò náà ń bẹ, ẹ fún ojú lóúnjẹ báyìí.
Ẹ káàbọ̀ padà lẹ́yìn tẹ́ ti wo fídíò náà. Ẹ bá fi sí comment section yín èròǹgbà tiyín àti ìwòye sí yín pẹ̀lú bí Simon Ekpa ṣe ń tẹnumọ́ pé nígbà tó bá máa fi di ọjọ́ 2 inú oṣù 12 ọdún tá a wà yìí, níṣe nílẹ̀ Biafra yóò gba òmìnira tí wọ́n sì jàjàbọ́ kúrò nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Kí lèròǹgbà tiyín? Kí làfojúsùn yín lórí ìgbésẹ̀ yìí? Ẹ bá fi sínú comment section. Ẹ sì má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ sì bá wa fọ́n káàkiri, kẹ́ bá wa share rẹ̀. Títí dìgbà náà, èmi àyànfẹ́ Elédùmarè ní tún padà wá, ẹ̀yin náà ní sì bá ó dàbọ̀.